Ẹ kú dédé wòyí o, ẹ̀yin olùgbọ́ ètò Yorùbá Autonomy Mobile Radio and Television, broadcasting and reaching you from the one and only Great Sunshine State that is Florida in the United States. Àní èyí ni ètò Yorùbá Autonomy, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀-èdè Amẹ́ríkà. A gbé ètò yìí kalẹ̀ fún èyí tí í ṣe ìjàngbara àti òmìnira àwa ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire tí a mọ̀ sí ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ìtumọ̀ eléyìí ni wípé a fẹ́ kádití ó gbọ́, kí afọ́jú kí ó mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, Yorùbá Nation, ìjọba wa, a máa gbé kalẹ̀. Bá a dẹ̀ ṣe máa gbé ìjọba yìí kalẹ̀ rèé. Ẹ jẹ́ kí n gbà wá nímọ̀ràn bó ṣe yé èmi sí. Ẹ̀yin tí ẹ gbọ́n jù wá lọ, tí ẹ gbọ́n jù mí lọ, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Mo fẹ́ kí ẹ mọ̀ lórí kọ̀ọ̀kan lórí méjèèjì wípé ẹni ń jẹun lọ́wọ́ kò mọ̀ kì í jà. Bẹ́ẹ̀ kẹ̀, olórí kan sọ, ó ní ẹni ìjà ò bá òun ló máa pera ẹ̀ lọ́kùnrin, wípé ìjà ògún, ìjà ogun ká má rí, ṣùgbọ́n kí ojú kó má bàa rí ibi, gbogbo ara lóògùn ẹ̀. Yorùbá máa ń sọ wípé ojú lalákàn fi ń ṣọ́rí, ṣùgbọ́n èmi wá fẹ́ sọ fún àwa ọmọ Yorùbá wípé òwe yẹn o, ó létò, ó lọ́rọ̀, èdìdì ni, nítorí pé alákàntẹ́ rí yẹn kò lórí. Ogun ń bọ̀ o, ṣùgbọ́n kò wá kan dandan wípé à ń láti ja ogun yìí. Ẹ jẹ́ kí n mú lẹ́sẹsẹ. Ṣé ẹ rí ìwé tí àwọn kan gbé jáde tán sọ pé constitution Yorùbá? Èmi fẹ́ ká gbà á sí wípé draft nìyẹn láti ọ̀dọ̀ àwọn kan, ṣùgbọ́n kí iṣẹ́ tí àwọn ẹni yẹn ṣe kí ó má bàa polúkúmuṣu, kí ó má bàa di nǹkan tá a kàn máa dà sọnù. Mo wá fẹ́ kí àwọn àjọ ẹgbẹ́ tó gbé iṣẹ́ yẹn jáde kí wọ́n wá ṣe báyìí wípé kí wọ́n pè gba ẹnu bàbá wa Akíntóyè wípé kí gbogbo ẹgbẹ́ tí ó wà tó jẹ́ ti àwa ọmọ Yorùbá nísìn, kí wọ́n mú draft wá ní ìkan òjọ̀kan àwọn ẹgbẹ́ tó wà, kó tó di ká tiẹ̀ rí yẹn mú ṣe, kán wá wo nǹkan tó wà nínú kálukú wa nínú àwọn ẹgbẹ́ wọ̀nyí, kán wá pàápọ̀ mọ́ nǹkan tí wọ́n ní, so that a lè fi ṣe ti wípé Constituent Assembly fìdí hẹ́ tá a mọ̀ gbé lò fún èyí tí bá ṣe pé láàrin ọdún kìíní sí kejì tí a gba Yorùbá Nation. Mi ì fẹ́ kí àágùn wọn kó lọ lórí asán ni mo fi sọ bẹ́ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa kọ́, a máa kọ́ wípé àgbà, nítorí pé kí ni àlẹ́nu níbẹ̀. Ìyẹn dúró níbẹ̀. Ẹnìkan oṣù tó lè bá gbogbo wa sọ̀rọ̀ ká gbọ́ káàkiri àgbáyé, òun ni bàbá wa Adébánjí Akíntóyè. Ohun tí wọ́n bá sọ, a gbà wípé abẹ́ge. Lẹ́yìn wọn, jagunjagun wa àgbè lẹ́yìn òótọ́, Olóyè Sunday ọmọ Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà, wọ́n lè bá wa sọ̀rọ̀ kọ́pọ̀lọpọ̀ nínú wa ká gbọ́, ká gbà sí wọn lẹ́nu, ká sì gbìyànjú wípé ohun tí wọ́n sọ a máa mú ṣe. Ṣé ẹ rí ẹ̀yin tí ẹ gbọ́n jù mí lọ, ọlọ́gbọ́n ni yín, ṣùgbọ́n mo fẹ́ mọ̀ wípé kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ sì gbàdájú wípé ṣé ẹ rí ọlọ́gbọ́n bí ọlọ́lá ni wọ́n jẹ́, ṣùgbọ́n àwọn òtòṣì tálíkà ló máa gbé wọn sí. Lọ́wọ́ yìí, ó kù bíi oṣù mélòó, jẹ́ kí n sọ pé bíi oṣù 7 sí 8 kí a tó gba òmìnira ara wa fún ara wa ní ilẹ̀ Yorùbá. Nígbà tí òmìnira yìí bá dẹ̀ ṣẹlẹ̀, ìmọ̀ràn mi fún bàbá wa Akíntóyè ní nísinsìnyí ni wípé kí wọ́n pe ìpàdé gbogbo ẹgbẹ́ tí a wà, kí kálukú kí wọ́n mú bíi méjì bíi mẹ́ta, bíi méjì, bíi mẹ́ta láàárín ẹgbẹ́ kọ̀ọ̀kan tí a máa jókòó, tí a máa jọ gbìmọ̀, tí a máa pa èrò pọ̀ ní ọlọ́gbọ́n kan ò jù kan lọ. Ẹni bá sì ní pé òun ò ṣerú ẹ̀, ẹ jẹ́ ká firú wọn sílẹ̀, ká máa wòye wọn. Ṣùgbọ́n a ní láti ní àwọn tí a máa gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àwọn ohun tí a lè pè ní ìjọba fìdíhẹ́ láàárín àwa ọmọ Yorùbá, láàárín àwa ọmọ káàárọ̀ oòjíire. Ìwé àjọṣepọ̀ àjọgbé wa, àkọsílẹ̀ àjọgbé papọ̀ wa, a gbúdọ̀ dáwọ́lé láìpẹ́ àti láìjìnà. Àní kó tó di òpin oṣù kẹwàá ọdún yìí, a gbúdọ̀ ti ní àwọn ìgbìmọ̀ tó máa jókòó láti gbé yẹ̀wò, láti bẹ̀rẹ̀ sí ní gba àgbàkọ ìmọ̀ràn. Ìyẹn dúró ń bẹ̀. Mo wá fẹ́ sọ pé àwọn tí wọ́n máa sọ pé over their dead body, truly it will be over your dead body. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kì í gbọ́ kì í gbà, tó jẹ́ pé ibi kó má ṣeé ṣe lẹ máa ń dúró sí. Àwọn kan náà wà tó jẹ́ pé a dúró wípé ibi kó ṣeé ṣe la dúró sí. A máa kanra wa légbò, a dẹ̀ máa gbára wa nígbò, a dẹ̀ ní gbà fún yín. Pàápàá jùlọ, ṣe rí àwọn kan, àwọn ọ̀mọ̀wé, àwọn agbẹjọ́rò, ẹ jẹ́ kí n sọjú abẹ níkò, àwọn lawyers, ibi ohun tí wọ́n ń dá sílẹ̀ kò kéré nípa àwọn ọgbọ́n ìmọ̀ àlùmọ̀kọ́rọ́ yìí. Kò sí iṣẹ́ tó wà tí ò ní tiẹ̀, ṣùgbọ́n tàwọn agbẹjọ́rò ó peléke. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí yẹn a nígbà eléyìí tá à ń gbé bọ̀ láti inú orílẹ̀ tí ò lédè tá à ń pè ní Nàìjíríà yẹn, tí wọ́n ti fi ń kó wa lọ́bẹ̀ jẹ lọ yẹn. Yes, you are in a very good profession, ṣùgbọ́n ẹ má fi gé wa lége mọ́. A ní gbà fún yín. Àparò kan kò ga jù kan lọ láyé, àfẹ̀yí tó bá gun orí ebè. Èyí tó bá dẹ̀ gorí ebè, ó ti gorí ebè nìyẹn. Wọ́n máa fi dá iyán jẹ nígbà tílẹ̀ bá ṣú ni. A dẹ̀ ní kú sọ́nà nínú ìrìn àjò yìí. Àwọn ohun tá a gbé ka dání, bí olóyè Ìgbòho yóò ṣe jáde kúrò nínú ìsémọ́ tí wọ́n wà, ìsíra tí wọ́n wà, bí a ó ṣe ní èyí tí ó jẹ́ ohun tí mo ti ń polongo láti bẹ̀rẹ̀ wípé bàbá wa Akíntóyè bá ṣe jẹ́ olórí, ta ní gbákejì wọn? A máa ní, a dẹ̀ máa rin ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ láti ní ni. Kì í ṣe wípé nítorí pé ẹ nínú ẹgbẹ́ tí mo wà ní olórí adarí gbogbo wa ti wá, nítorí bẹ́ẹ̀ ẹgbẹ́ mi ni ó máa jẹ́ adarí fún gbogbo ẹgbẹ́ tó kù. Kò rí bẹ́ẹ̀. A máa jọ ní equal number of representation láti each group tó wà in existence ni. Ṣùgbọ́n màá wá dá lábàá wípé nínú ẹgbẹ́ kọ̀ọ̀kan, ká ní èèyàn márùn-ún. Bá bá léèyàn márùn-ún, kóbìnrin ó jẹ́ mẹ́ta nínú wọn, nítorí pé tá a bá ní ká rò, àwọn obìnrin ṣe kíni, wọ́n pọ̀ jù wá lọ, wọ́n dẹ̀ gbọ́n jù wá lọ. Àwọn ní the producing factory, àwọn náà ń bí wa, so wọ́n gbọ́dọ̀ lẹ́nu níbẹ̀ ní bá a ṣe gbé kalẹ̀ ní inú Yorùbá Nation. Àtàpẹja o, àtọ̀gbẹ o, àtọdẹ o, àti lọ́ọ̀yà o, àti sójà o, àtàkọ̀wé o, àtoníṣẹ́ ọwọ́ o, àtoníṣègùn o, gbogbo wa pátá la máa ní representation nínú wípé a fẹ́ gbé orílẹ̀ tó lédè yìí, a fẹ́ gbé ìpínlẹ̀, a fẹ́ ní ìpínlẹ̀ rere fún. Ohun tèmi wá fún nìyẹn. Ṣùgbọ́n o, ẹni bá ní pé ká má ṣe é, pé ká ní rí ṣe, òun ló mọ bá ìṣe wa, òun ló mọ bá lọ. Kò sí ẹni tó wà nínú à ń ja ìjàgbara yìí tí ò ní ọgbọ́n kan tàbí ìkejì, tàbí ìmọ̀ràn kan tàbí ìmọ̀ràn kejì. Ìyẹn la sì wà lẹ́nu ẹ̀, á sì ṣeé ṣe fún wa, àdẹ̀ ní ṣe é tì. Mo kí yín o, bàbá wa Akíntóyè, ẹ kú ìrọ́jú, àgbà yín ò ní bàjẹ́, àgbà ṣe é dà fún yín.
Ẹ̀yin ìyá wa náà tí ẹ wà níbi tí ẹ wà, ẹ mọ ara yín. Mo kí yín, a ṣeé ṣe fún yín. Àníṣe tó bá pẹ́ jù ká tó gba Yorùbá Nation, mo sọ, mo tún tún sọ, mo fún wa lóṣù 7 tá a bá ṣe ohun tó yẹ kó ṣe. Mo dẹ̀ mọ̀ wípé pẹ̀lú ìmísí Èdùmàrè, ó ti ṣeé ṣe. A dẹ̀ máa ṣe ẹ̀tọ́ wa, a máa gba Yorùbá Nation láṣẹ àwọn tó dá wa. Ẹ ṣé.